Yes, sir.
Who, please?
Yes, sir. Orúkọ mi ni Alàgbà Ẹ̀sìn, your great great grandchildren láti 2024.
Oh. Yeah, what can I do for you?
Yes, sir. Please, I want to tell you that when those white people come, please let them kó yín lẹ́rú.
Agbẹ́dọ̀ ọmọ wọn ìkú lójú ọwọ́.
Ah, yes, sir. Ṣé máa mọ̀ kẹta ń fèsì ní 2024? Ẹ máa kọ́ wọn ọgọ́ sí kú lójú ọwọ́. Ẹ sà, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kán kó yín lẹ́rú, ẹ jọ̀ọ́.
No, I will never allow those people to kó wa lẹ́rú because ó dẹ̀yìn ìgbín ká torí kinní kan. No, I will never allow.
Ṣé ìmú òkè lágídí wọ́n ti sọ fún mi tẹ́tẹ́lẹ̀. Èmi náà ti came prepared. Ẹ bá lẹ́ni wọ̀n kún, èmi kò ní gbàlábọ̀.
Ṣé wọ̀? Babalóyin la mú, ọ̀la la mú, it is tomorrow, they will never take me today. Yí collect am. Èmi ẹkùn, èmi ẹkùn, mo pa mosquito, mo tún mu, mo tún mu, mo tún jù dànù. Èmi ẹkùn àjẹjẹ kìtìkìtì, èmi àjẹ kìtìkìtì ẹ̀ tí wọ́n gbé ẹ lọ. O tún padà sí 2024 mọ́, who are you?
It's okay.
Ah, grandfather mi má pa mí náà.